Guys, I want you to watch this video very well. Oh. Pay attention to this video I'm showing you. This video is just an illustration of how a man's gbola always function, especially in the morning, early in the morning. The minute a man wakes up like this, that is how the gbola will be doing, like gear danfo. Yes, but it is not funny. See, when a man's gbola is acting up like danfo's gear, gbogbo alamọ danfo, tó bá ń ṣe bẹ́ẹ̀, tí irú ọkùnrin bẹ́ẹ̀ ò bá róbòdò, tí ìyàwó ẹ̀ ò fún lóbòdò, tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá lọ jẹ́ ọ̀gá ẹ̀ ní ọ́fíìsì níbi iṣẹ́, tí ẹ bá ẹ ní ọjọ́ yẹn, torí irú ọkùnrin bẹ́ẹ̀ tí okó ẹ̀ bá ń le bí gíà mọ́tò yìí ṣe ń le nínú fídíò tẹ́ ń wò yìí, tí kò bá róbòdò, tó dẹ̀ ti wà ń bẹ̀, tó bá débi iṣẹ́, ó máa kanra látàárọ̀ títí dalẹ́ ni. So if that kind of man was your boss in the office, you better comport yourself. You won't even know anyway, but the minute you will see the signs on his face, the minute he comes into the office, he's having this kind of strange countenance on his face, you better make way. But when a man comes into the office, when you meet a man in the morning, maybe in an office, in a workplace, when he's smiling, that kind of smile is radiating emotional feelings. Ìyẹn ni wípé ó róbòdò dáadáa. So the same thing, if a woman is actually, tí obìnrin bá wà in mood, mi fẹ́ lo English yẹn, ó ti yé yín torí app tá wà lórí ẹ̀ yìí. If a woman is actually in the level láti ṣe level, and the husband refuse to give her the knacking she desired, if that woman, that kind of woman happens to be your boss in the office, well, just stay, just be on your own. Don't go and be crossing your boundary, torí ó máa kanra látàárọ̀ dalẹ́ ni. It goes both ways, but ó máa ń wà, ó máa it tells more on the women according to the research scientifically. If a woman did not get that knacking the time she wanted it, the time she truly wants that knacking, if a woman did not get that knacking as at that time she truly desired that knacking, oh, if that kind of woman happens to be your boss in the office, wo, just make way. Then you will know when a woman comes into the office. Sometimes that is why when you go to a lot of office, workplace, when you see if a woman happens to be the boss, if you see her reaction, her facial reaction, you will know that, ah, ọmọ eléyìí òròkó dó ní time tó fẹ́ dóko yẹn o, mọ nǹkan tó ń ṣe pẹ̀lú ẹ̀. If you cross your boundary, what she will give it to you water water. E dey whine. This video is kind of funny, but that is the reality. So now, ibi tí mò ń gbé fídíò yẹn lọ ni wípé ẹ jọ̀ọ́, if you know you are a woman tó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ like òbò, ó wá jí láàárọ̀, okó ẹ̀ ó wá ń jà fìtàfìtà bíi gíà dánfó tẹ̀ wò nínú fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ fún lóbòdò, ẹ fún lóbòdò, ẹ jẹ́ kí ara ẹ wálẹ̀. Ara ẹ bá wálẹ̀, whatever you ask him, he will do. He will be, in fact, tó bá ní kó lọ fọ abọ́ ní kitchen, ó máa lọ fọ, because knacking, it is very very powerful, even spiritually. Àwọn onímọ̀ nínú ẹ̀sìn wọ́n tún sọ bẹ́ẹ̀. Tí obìnrin, in fact, wọ́n sọ wípé, wọ́n sọ, àwọn ẹlẹ́sìn tó àwọn onímọ̀ nínú ẹ̀sìn, wọ́n sọ débi pé if a man tó jẹ́ èèyàn Ọlọ́run gan, if he wants to go and evangelize outside and his woman, his wife ask for knacking, that man, no matter how holy that man is, you have to give that your wife that knacking she request for. If not, if you deny her the knacking and you say, "Ah, babe, I have to go and do this, I have to go and sort this thing out. When I come back, I will." It is that moment in time that she really desire that knacking, that she truly needs it. Not that when you go and come back, that mood might have been gone by that time. Do you get? So it is that time that you will give it to her. If you leave her in that state, in that level that you go, whatever you have gone to do might not be successful. Kò kí n ṣe èpè. It is just the reality. Even nínú ẹ̀sìn, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbá kí ni bàbá yìí sọ yìí. That is the truth. You can dislike the messenger, but get that message straight. Get that message straight. So the same thing, but mo kàn sọ pé it actually weighs more on the women than the men. Ọkùnrin sì lè, ọkùnrin máa ń, we have this flair láti gbójú, but kí obìnrin tó lè gbójú, whenever she is on that level, ṣé you get, tó bá ti wà nínú mood yẹn tán, ah, wọn obìnrin ò kí ń lè gbójú o. So even sometimes, if you are denying your wife of better knacking anytime she request for it, you are sending her to the wolves outside. Òun rán o fẹ́ lè jáde ni fúnra rẹ̀ ló ń fi ìwà ilé jáde. If you are denying your wife of better knacking, òun fi ọwọ́ rẹ̀, as a man, you are chasing your wife outside unknowingly to you, even medically and spiritually. So video tẹ́ ń wò yìí is not just, it's an illustration of how a man feels anytime he wakes up in the morning. Báwo ọkùnrin ṣe máa ń rí nìyẹn. Bí okó wa gboláwa bó ṣe máa ó máa yánrin fún ọ, ó máa à kò ṣeré. Àgàgà ọkùnrin tó bá dáńtọ́, tó dá pé ọkùnrin tó complete ní o, kò kí ń ṣe ọkùnrin tó ti jẹ ṣúgà, tó ti fi ṣúgà ṣe rẹ̀ léṣe o. Tọkùnrin bá jí láàárọ̀, ó ti yẹ, as a wife tó lẹ̀ ti rí pé iṣẹ́ yẹn ti ó ti ń ṣe bí gí àdánfó, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ, ẹ gbé, ẹ bẹ̀rẹ̀ sí ní bá ṣeré. Tẹ bá lè gorí ẹ, gorí ẹ, ó ti yẹ, ẹ jẹ́ kí ara ẹ kó da tọwọ́ ẹ lẹ̀, kára ẹ wálẹ̀. That day will be a good day. Kò sọ́kùnrin tó dóbò dáadáa láàárọ̀, inú ẹ̀ máa dùn ṣúlẹ̀ ni. Ẹ notice ẹ̀, wàá kọ́ mọ́kànlá fún pé ẹlòmíì, some men, you just realize that they are just happy for no reason. A kàn máa rẹ́rìn. If nobody cracks any joke, he will just be laughing. His own laughter will be the loudest in the room. Ah, people now be like, na the knacking. If you see a man that is laughing the loudest in the room, he don chop better better opue kó tó wá síbi iṣẹ́ ọkọ tó jáde nílé. Ara ẹ̀ máa balẹ̀, ó máa concentrate in whatever he is doing at the office, in school or anywhere you get. So what I'm trying to say is, it is not just a myth, it is the truth, is the reality. Now I want you to watch this video. See, this is another angle to this discussion. I'm telling you, watch this video.
My friend was knacking one man, and me, I was just there sitting, I was watching them. Before you know, like this, my thing just soak. The thing just soak like this. I was feeling like I was the one that was there. Man was really, it was really good.
It was really
Like, because when the girl was screaming, I was like, God. Then do you know what I did? After the whole thing, as the girl was going, and I told her that I was going to the other area.
Yeah, okay.
Not like she didn't know that I went back to the hotel to collect my own.
Sí ẹ, tí kànjì bá múyàn, kò sí nǹkan tí èèyàn ò lè ṣe. Tí kànjì gidi tó bá mú ẹ, agro tó bá mú ẹ, kò sí nǹkan tó lè ṣe. Nobody is holy o. I'm not saying this one, this girl, this girl. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kan, no, just take note. If you are the kind of man, because some men, ọkùnrin mi, àwọn ọkùnrin máa ń funny. Now let us go to this point now. Men, sometimes we are very, very funny. You will leave your wife at home. You will not satisfy your wife at home. You will now go and be satisfying your side chick. Oh mama, you will be denying your wife at home. Then you will now go to your side chick. You will now be climbing mountain. You will be climbing mountain, you will be coming down. That you be sweating like Christmas goat. But your wife will be at home. You will be starving your wife of her right, of her needs. You think everything is about, not everything is about money. Everything is not about money. Let me get that message clear. Say, ah, I'm taking care of my wife now. I'm sending her money now. Then you are now saying, yeah, you are on a business trip. You now go on a business trip for 1 month, 2 months, 3 months. You now be telling her, I'm sending her money now. I'm taking care of her. You are taking care of her. You are sending money. Ṣé owó ló máa ti bọ̀ ní òpó ìdè wine? Torí ẹ tóbi ni mi bá ṣe ṣìnà, èmi ò ń blame wọn gbà mí o, because a lot of men, they always get it wrong. Yes, you think everything is not about money. That's why you see a lot of rich people, very wealthy people, tí àwọn ìyàwó wọn máa ń jẹ ṣẹ́ńtà. Yeah, Yeah, they have all the money, they have access to all the money in the world, but she cannot have access to the gbola, the kind of knacking she truly desire. Obìnrin mi ma, as at that point, some women will prefer to let go of the wealth. Kókó roko, kókó roko do, just give her the gbola. She is ready to let go of the wealth. A lot of women will say, "Oh, I prefer to cry in a mansion. I prefer to cry in a penthouse in Dubai than to be chopping big gbola in the ghetto." Irọ́ ló ń pa o. By the time you are enjoying that in that penthouse in Dubai, you are enjoying yourself in that private jet, better better gbola, you no dey chop better gbola, you just notice that you will not be fulfilled, you will not be complete, like you will not really be complete. You go know for body now. So when you say it is easier, it is easier said than done. When people say, "I prefer to cry in a penthouse in Dubai or in Ikoyi than to be happy in the ghetto," ohun tó ń rẹ jẹ ni, because you have not been there, you still don't know. When a man is saying, "I'm on a business trip, I'm having a meeting with one rich man on the kinikan in America, in Canada, in London. I'll be back in the next 3 months. I want to seal the deal before I come back home." You will now deny your wife of that her need. You will now get there, they will now bring opue, you go dey knack, you go dey enjoy yourself. You think say your wife na log of wood? No, do you think your wife is actually a log of wood? Are you, ah, why you dey whine? The same way you are having that need that you are satisfying yourself with those opue that they are all those hair, it is the same way your wife needs you too. She's craving to have it too. So some people, èmi ò tẹ́ mọ̀ bọ́n ṣe ń ṣe náà, when they say the husband is in America, the husband is abroad, then the wife is in Nigeria for like 2, 3, 4, 5 years. Ah, ah, for where? You think say it's easy? What kind of marriage is that one? I'm not, some people are actually into it o. Some people are actually doing it. They say, "Ah, ọkọ mi wà lamẹ́ríkà, ọkọ mi wà ní London, ọkọ mi wà ní Toronto, ọkọ mi wà ní kinní kan, ó máa wálé." It's been like, tó bá ti gba paper, ó máa wálé. It's been like a year àbí 2 years tó ti lọ. I'm still open and praying and I'm keeping myself. They will not ask, I'm keeping myself for him. Eh, bọ̀bọ̀ ò keep anything fún anything. Bọ̀bọ̀ ó náwó lọ ní. Bọ́rọ̀ yẹn ṣe rí gangan gangan nìyẹn. See, everybody has that need. Everybody needs that thing. Everybody needs serious knacking. Yes, it is the essence of life. It is the essence of our living. Even religiously, it is there. Àwọn èèyàn Ọlọ́run tó mọ, tó ní mímọ̀ wọn, they don't people that are very religious, our religious leaders, they don't deny their wives. There is this story that a religious leader denied his wife. When he got to that place, he went to for evangelism. He did not get, he couldn't do anything. Everything was messed up because he denied his wife of that knacking. You go knack very well before you leave house, then you do whatever you want to go and do outside. Good. You have to satisfy your wife first before any other thing. Every other thing, everything else is immaterial at this point. Yes, so JeffOwolewa is my name. I'll see you on the other side. Holla.